A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Lára àwọn òṣìṣẹ́ inú ilé aya ààrẹ àná Patience Jonathan tí wọ́n tì mọ́ ọgbà ẹ̀wọ̀n Okaka Custodial Centre ní ìpínlẹ̀ Bayelsa ti ké gbàjarè lórí ìyà àti ìdádúró tí wọ́n ń ṣe pẹ̀lú ìgbẹ́jọ́ wọn bí wọ́n ti ní ìyà gidi ni àwọn ń dojúkọ nínú ọgbà ẹ̀wọ̀n. Méjì nínú wọn tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá ni wọ́n ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ bí wọ́n ti ní àwọn tí ń ṣègbé lọ nínú ọgbà ẹ̀wọ̀n. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn òṣìṣẹ́ yìí ti wà nínú ọgbà ẹ̀wọ̀n láti ọdún 2019 bí wọ́n ti ń fi ojoojúmọ́ sún ìgbẹ́jọ́ wọn síwájú. Lára àwọn òṣìṣẹ́ tí ọ̀rọ̀ yìí kó bá la ti rí Williams Alami, Vincent Ọlábíyí, Ebuka Cosmos, John Dashe, Tamunokuro Abaku, Emmanuel Aginwa, Erema Deborah, Precious Kingsley, Tamunosiki Acheze, Sunday Reginald, Vivian Golden, Emeka Benson, Boma Ọba, Salome Wareboka àti Sahabi Lema. Àwọn olùjẹ́jọ́ yìí ni wọ́n kó wá sí ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí Yenagoa ní ọdún 2019 lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn olè jíjà kàn wọ́n. Àwọn wọ̀nyí ni wọ́n ní wọ́n jí góòlù ẹ̀gbà ọwọ́ àti tọrùn méje, ẹ̀rọ amúlétutù ti Samsung márùn-ún, àga tìmùtìmù alápapọ̀ lọ́nà méjì àti ẹ̀rọ amóhùnmáwòrán Samsung onípẹlẹbẹ mẹ́fà tí iye rẹ̀ tó 200 mílíọ̀nù náírà. Bákan náà ni wọ́n fi ẹ̀sùn oníkókó 18 tí ó dá lórí ìlẹ̀dí-àmọ̀pọ̀ láti jalè, ìdigunjalè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kàn wọ́n. Àwọn wọ̀nyí ní títí di àkókò yìí ọlọ́pàá kò tíì rí ẹ̀rí kankan ṣe àgbékalẹ̀ takò wọ́n. Wọ́n ní ẹ̀sùn kan jẹ jáde wípé wọ́n fọ́ ilé Ìyáàfin Jonathan tí ó wà ní Otuoke lọ́ bá fi ọwọ́ ṣìkún òfin mú gbogbo àwọn tí àwọn jẹ́ òṣìṣẹ́ inú ilé. Ó ní àwọn kì í ṣe òṣìṣẹ́ ilé tí wọ́n ti fọ́, kò sì sí ẹ̀rí kankan láti ṣe àgbékalẹ̀ fún ilé-ẹjọ́. Ìdí nìyí tí ẹjọ́ yìí ò ṣe tẹ̀síwájú nítorí obìnrin àkọ́kọ́ ṣì ń dúró de ẹlẹ́rìí títí dòní. Bí àwọn wọ̀nyí ṣe ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́, ẹlòmíràn nínú wọn ṣe ẹ̀sùn wípé àṣẹ obìnrin àkọ́kọ́ àná ni wọ́n ń tẹ̀lé láti fìyà jẹ wọ́n nínú ọgbà ẹ̀wọ̀n. Ó ní àwọn wọ̀nyí fẹ́ pa wọ́n, lẹ́yìn tí wọ́n bá nà wọ́n tán làwọn á tún gbọ́ bí ó ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé ìyà òun ò tíì pọ̀ tó, kí wọ́n kó wọn wá bá òun ní ilé ìtura. Lára àwọn òbí àti ẹbí àwọn wọ̀nyí náà ké sí agbẹjọ́rò fún ìjọba àpapọ̀, ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti adájọ́ àgbà fún ìpínlẹ̀ Bayelsa kí wọ́n bá wọn fòpin sí ìyà tí wọ́n fi ń jẹ mọ̀lẹ́bí àti ọmọ wọn nínú ọgbà ẹ̀wọ̀n. Ìròyìn jábọ̀ wípé gbogbo akitiyan ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Tech for Justice láti gba ìyọ̀ǹda àwọn wọ̀nyí ni ó já sí pàbó. Ẹgbẹ́ yìí fi ẹ̀sùn kan ẹ̀ka ìdájọ́ Bayelsa wípé ẹnìkan tí ó súnmọ́ obìnrin àkọ́kọ́ àná ni wọ́n ń gbọ́rọ̀ sí lẹ́nu tí wọn kò fi yọ̀ǹda àwọn wọ̀nyí. Wọ́n ní wọ́n ti sún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn yìí tó ìgbà 40 láàárín ọdún 2019 sí 2025. Kàkà kí àwọn ọlọ́pàá ṣe ìwádìí lórí àwọn tí wọ́n lọ́wọ́ nínú olè jíjà, gbogbo òṣìṣẹ́ inú ilé ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú. Ọ̀kan nínú àwọn afẹ̀sùnkàn yìí pàdánù ọmọ rẹ̀ síbẹ̀ kò ní àǹfààní àti lọ fún ìsìnkú. Àwọn mẹ́ta mìíràn ni wọ́n gba ìyọ̀ǹda wọn látàrí àìlera. Ọ̀kan nínú wọn ní àrùn ikọ́ àwúbì tuberculosis. Gbogbo akitiyan akọ̀ròyìn láti kàn sí Ìyáàfin Jonathan ló já sí pàbó. Ìpè àti àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí alukoro fún ẹbí Jonathan, Ikechukwu Eze, ni wọn kò fèsì sí títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti bu ọwọ́ lu ìyànsípò Nasiru Naim Abdulsalam gẹ́gẹ́ bí Olùdarí Àgbà (Managing Director) Ajaokuta Steel Company bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2025. Àfihàn yìí wáyé lánàá nínú àtẹ̀jáde láti ọwọ́ alukoro fún Akọ̀wé Ìjọba Àpapọ̀ (OSGF) Ṣẹ́gun Imohiosen. Abdulsalam tí ó jẹ́ ọ̀jọ̀gbọ́n lórí ìmọ̀ ẹ̀rọ ni ó ti kọ́kọ́ sìn gẹ́gẹ́ bí Technical Adviser fún Minister of Steel Development àti gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Director General, National Institute for Legislative and Democratic Studies (NILDS). Tinubu ké sí Abdulsalam kí ó wá ọ̀nà àti mú kí ilé-iṣẹ́ irin Àjàòkúta sọjí padà pẹ̀lú ọrọ̀ ajé tí yóò mú ìdàgbàsókè bá èròńgbà orílẹ̀-èdè Nàìjíríà láti di adarí ní ilẹ̀ Áfíríkà. Wọ́n ní ìgbésẹ̀ yìí jẹ́ ara èròńgbà ìjọba fún ìrètí ọjọ́ ọ̀la láti fi orílẹ̀-èdè sí ipò aṣíwájú nípa ìdàgbàsókè ọrọ̀ ajé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ti fi ìgbẹ́jọ́ sí ọjọ́ 10 oṣù kẹrin láti gbọ́ ẹ̀sùn tí wọ́n fi ń béèrè fún ìyọnípò alákòóso Sole Administrator ìpínlẹ̀ Rivers, Vice Admiral Ibok-Ete Ekwe Ibas. Ẹ̀sùn tí ó ní Ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí afẹ̀sùnkàn kìíní ni wọ́n ti fi sí àkàtà Adájọ́ James Omotosho láti gbọ́ ẹ̀sùn. Agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ pẹ̀lú agbẹjọ́rò fún gbogbo ìpínlẹ̀ 36 gẹ́gẹ́ bí olùjẹ́jọ́ kejì títí dé ìkọkàndínlógójì. Amòfin kan tí ó fi ìlú Àbújá ṣebùgbé, John Mary Jideobi ni ó ṣe ẹ̀sùn yìí sí ilé-ẹjọ́ bí ó ti ń rọ ilé-ẹjọ́ kí ó dá gbogbo ìyànsípò Ibas gẹ́gẹ́ bí alákòóso Rivers nù wípé kò lọ pẹ̀lú ìlànà òfin ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni olùṣẹ̀sùn rọ ilé-ẹjọ́ kí ó ṣe ìdáwọ́kọ̀ fún Ààrẹ Tinubu tàbí àwọn òṣìṣẹ́ẹ rẹ̀ kí wọ́n má ní àǹfààní bó ti wù ó mọ àti fọwọ́ kan sáà gómìnà ìpínlẹ̀ Rivers, igbákejì rẹ̀ tàbí gómìnà kankan lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Adájọ́ Binta Fatima Nyako láti Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá ti fòfin de gbogbo àwọn tí Aṣòfin Gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan fi ẹ̀sùn kàn tako ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio láti má fi ààyè gba akọ̀ròyìn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀sùn tí ó pè sílé ẹjọ́. Lánàá ni adájọ́ fi àṣẹ yìí léde lẹ́yìn ẹ̀sùn tí agbẹjọ́rò Akpabio àgbà Amòfin Kẹ́hìndé Ògúnwùmíjù ṣe wípé olùṣẹ̀sùn ń lọ káàkiri iléeṣẹ́ ìròyìn kan sí òmíràn láti rojọ́ lórí ẹ̀sùn tí ó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn tí ó wà nílé ẹjọ́. Níbi ìdájọ́ ráńpẹ́ ní Adájọ́ Nyako ti ní kò gbọdọ̀ sí ìpàdé kankan pẹ̀lú akọ̀ròyìn láàárín gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ẹ̀sùn tàbí tí wọ́n lọ́ ẹ̀sùn mọ́ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ látorí Akpabio, Akpoti-Uduaghan títí kan àwọn agbẹjọ́rò wọn. Bákan náà ni adájọ́ ní wọn kò gbọdọ̀ ṣe àfihàn rẹ̀ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gbogbo ètò ti tò fún ayẹyẹ ìgbadé Ọba Abímbọ́lá Akeem Owóadé Kínní gẹ́gẹ́ bí Aláàfin kẹrìndínláàádọ́ta ìlú Ọ̀yọ́. Ọdún 47 ni wọ́n bí ọba tuntun yìí sí ìdílé oyè Owóadé Àgúnlóyè ní ìlú Ọ̀yọ́. Ó jẹ́ ọ̀kan lára àwọn àrẹ̀mọ Adéróunmú Ìyàndá Owóadé ti agboolé Àgùrè ní ìlú Ọ̀yọ́. Ọba Owóadé parí ìwé mẹ́wàá rẹ̀ ní Baptist High School, Ṣakí, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bàbá rẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Ọ̀yọ́ North Agricultural Development Programme tí ó bá Òkè-Ògùn mú ìdàgbàsókè bá ètò ọ̀gbìn. Ó kàwé gboyè Mechanical Engineering láti Federal Polytechnic Ìlaró, ìpínlẹ̀ Ògùn fún ND àti The Polytechnic Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ fún HND láàárín ọdún 1999 sí 2001. Ó bá wọn kópa nínú àgùnbánirọ̀ pẹ̀lú iléeṣẹ́ Nigeria Gas Company ní ọdún 2002. Ó ṣiṣẹ́ pẹ̀lú ilé-ìfowópamọ́ Oceanic ní ìlú Warri gẹ́gẹ́ bí kaṣíà láàárín ọdún 2003 sí 2004. Ó lọ Ifásitì Sunderland àti Northumbria níbi tí ó ti gba oyè Bachelor of Science degree ní Mechanical Engineering lọ́nà méjèèjì. Oríṣiríṣi oyè ni Ọba Owóadé gbà lẹ́nu ìkẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè United Kingdom kí ó tó kọjá sí ilẹ̀ Canada. Kí ó tó di ọba, òun ni alámòójútó iṣẹ́ àkànṣe Project Coordinator ní Manitoba Hydro, Canada, ọ̀kan lára ilé-iṣẹ́ ẹ̀rọ agbára tí ó tóbi jù ní Canada. Ìròyìn jábọ̀ wípé gbogbo ilé ìtura àti ibi ìsinmi ráńpẹ́ ni wọ́n ti gbà fún àwọn àlejò tí wọ́n ń bọ̀ fún ayẹyẹ ìgbadé bí àwòrán Owóadé ṣe gba gbogbo ìgboro ìlú Ọ̀yọ́ kan. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Aya abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà olóògbé Ṣẹ́gun Success Ọláńrewájú, Ìyáàfin Adébùsọ́lá Ọláńrewájú ti kérora lórí ikú ọkọ rẹ̀. Ó ní láti bíi ọdún 5 ni àwọn ti mọ́ra wọn ṣùgbọ́n ìgbéyàwó wọn kò tíì pé ọdún 2. Ọmọ wọn àkọ́kọ́ ti fẹ́ẹ̀ pé ọdún 2, ìkejì wà lọ́mọ oṣù 9 báyìí. Ó ní Success jẹ́ ènìyàn dáadáa tí ó ní ìtẹríba, kì í ṣekúṣẹyẹ, ó jẹ́ akíkanjú ènìyàn. Nígbà ayée rẹ̀, ó gbìyànjú títí láti rí ìrànlọ́wọ́ pẹ̀lú iṣẹ́ẹ rẹ̀ ṣùgbọ́n kò sẹ́ní ràn án lọ́wọ́. Nígbà tí ìtìjú yìí ń pọ̀jù ni òun ní kí ó má lọ bá ẹnikẹ́ni mọ́ fún ìrànlọ́wọ́. Ní báyìí tí ó ti di olóògbé, ọ̀pọ̀ ni wọ́n ń kọ ọ̀rọ̀ nípa rẹ̀ sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Kí ni kókó ọ̀rọ̀ tí wọ́n ń kọ? Ó ní nígbà tí ọkọ rẹ̀ yìí wà láyé tí ó gba àmì ẹ̀yẹ àkọ́kọ́ First Belt, òun tẹ̀lé e, kò sí ẹni tí ó kọ ohunkóhun nípa rẹ̀. Ó wá kú tán, wọ́n wá ń kọ oríṣiríṣi. Adébùsọ́lá ṣe àpèjúwe ọkọ rẹ̀ ní onínúure ènìyàn, a máa tọ́jú àwọn ọmọ rẹ̀, kódà bí òun kò bá sí nílé, á gbé ọmọ rẹ̀ kékeré pọ̀n sẹ́yìn. Ya àwòrán pẹ̀lú wọn, gbé e sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́, ìgbà mìíràn á wẹ̀ wọ́n láì bìkítà. Ìyàwó Success ní nígbà tí ọkọ rẹ̀ fẹ́ lọ ìrìnàjò àlọ-dé lọ orílẹ̀-èdè Ghana, ó pe òun láti ṣàlàyé wípé wọ́n ní òun gbọdọ̀ pàdánù ìdíje, òun sì wí fún wọn wípé kò lè ṣeé ṣe nítorí òun wá láti wá ṣe móríyá fún iṣẹ́ àṣelà rẹ̀. Ó ti fẹ́ máa padà bọ̀ nílé kí wọ́n tó ké sí i padà, ó sì ní àwọn ti yanjú ọ̀rọ̀. Adébùsọ́lá ní òun bá ọkọ rẹ̀ sọ̀rọ̀ láàárín aago 11 alẹ́ ọjọ́ Àbámẹ́ta, òun jí láàárín òru, òun ń retí àtẹ̀jíṣẹ́ẹ rẹ̀ ṣùgbọ́n òun kò rí nǹkan kan. Lówùúrọ̀ ni òun fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí i kí òun tó wá gbọ́ wípé ó ti di olóògbé. Òun kò mọ ibi tí òun ti fẹ́ bẹ̀rẹ̀, òun kò mọ ohun tí òun fẹ́ sọ fún àwọn ọmọ rẹ̀ kí wọ́n jọ̀ọ́ má jẹ́ kí ikúu rẹ̀ já sásán. Ìyá olóògbé Ìyáàfin Ọláńrewájú náà sọ̀rọ̀ wípé láti ọdún 1993 tí bàbá wọn ti di olóògbé lòun ti ń tọ́jú wọn. Ó jẹ́ ọmọ jẹ́jẹ́ tí kì í fàjọ̀ngbọ̀n, ó tún jẹ́ olóòótọ́ pẹ̀lú. Ó ní kì í ṣe ọ̀lẹ, oríṣiríṣi iṣẹ́ ni ó ti dáwọ́lé kí ó tó gba ọ̀nà afẹ̀ṣẹ́kùbíòjò, Ọlọ́run sì dé iṣẹ́ẹ rẹ̀ ládé tí ó fi gba World Champion. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.